Alright, if you don't know, you don't know. This is Jigan Ọjà, Ṣọmọ Age Mi Kuna, Ṣọmọ Age Mi MD Limited, Bàbá Ọjà, ó pọ̀, Ajé, Ọjà, Ojú, Ilé. Guess what, fam? I'm in London, fam, and I'm my boss in London. Ṣé o ń check ẹ̀rí kí ló ṣe? Bẹ́ẹ̀ lọ́wọ́ wọn kọ́ sọ fún ẹ fúnra wọn náà.
Tó gbogbo ẹ̀yin ará London, mi máa kó àmójúbá o. Ọmọ ọmọ yìí rè, ọba Táíwò Ọ̀làríwájú, ọmọ Jímọ̀ yìí rè, àwí kòkò lójú ọlọ́rọ̀. Ǹjẹ́ bí ọlọ́rọ̀ bá gbọ́, kí ni kò ṣe?
Wọ́n máa tẹ̀sí ẹ Má ṣe ohunkóhun.
Kó má ṣe ohunkóhun, kó ṣàbẹ̀mí tún ibẹ̀ ṣe ni. Bẹ́ẹ̀ bá wọwọ́ tún mi, ẹ ó máa rí bàbá bàbá.
Túbẹ̀ ṣe. Ọjà. Ọjà.
Ẹ wò ó, adẹ́rìn pòṣónú yìí rè é.
House. I'm in London, fam. I'm in London, fam.
Jìgan Jìgan, bàbá ọjà ń bẹ London.
Ọjà, ó pọ̀. Yeah, direct and level.
Jìgan.
You don't talk about.
Wálé tún rẹ̀.
Yeah, what you saying, fam?
What you saying,
What you saying for Sophie, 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 Sophie? Yeah, Naira Marley fan, fam.
Sophie.
You know what we saying, fam?
You say, fam.
Sophie, Sophie.
Ẹwà, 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 bàbá ń sunkún, a máa ríran ni.
Bẹ́ẹ̀ni.
Èwo ni?
Ẹ má worry, a máa já yín sí later, ẹ mọ̀ párúgbó lẹ́yìn.
Àwọn ló máa ń ṣe báyìí.
Ẹ̀yin ẹ má worry, ẹ má worry. Àwọn boy.
Jígan, wàá dàgbà.
Yeah, let me tell you, let me tell you, let me tell you, lot of people.
Oh, yeah.
Ẹ má jẹ́ ká ṣe ìbò kẹ́ má lọ mú nílẹ̀.
Oh, yeah.
Àwọn òfin bẹ́ẹ̀ kàwé. Wọ́n ti yé Yorùbá film là ń ṣe.
Let them know, bẹ́ẹ̀ni.
But àwọn èèyàn Naira Marley náà ni because London all round up.
Alright. We all fam.
Ẹ àwọn kíní kan tiẹ̀ ń gbé mi nù.
Bẹ́ẹ̀ni, bàbá.
Mo ń gbọ́ pé Jìgan wọ London, inú mi dùn àlékún.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kí ọ̀rọ̀ visa yìí tó jáde, ó dẹ̀ kó ti jáde tipẹ́tipẹ́ o, àmọ́ wọ́n pẹ́ kó tó tẹ̀yìn lọ́wọ́. Kí ló fà á?
Kí ló dé lọ́nà ṣe báyìí náà? Ṣé mo bá wọn fọ wàhálà ni? Mo ṣe fast track náà, ṣé mo yẹ mo tí mo sọ ẹ kò easy ni. Ẹ lò Kò easy, ẹ jẹ́ kó mọ̀ mọ́, ẹ jẹ́ kó lọ pẹ́, ẹ jẹ́ kó lọ fọ́kọ̀ tí mo wọlé, bàbá yín pò, mo máa sùn yín.
Jẹ́ kó mọ̀. Ṣé o gbé bọ́ọ̀bù wa?
Ọmọ mi máa sùn yín. Ọmọ mi máa sùn yín. Ó yọ orí yọ yín bẹ́ẹ̀ fún mi.
Ọ̀dà lẹ́yìn tí Jìgan ti wọlé báyìí, kí ni ká máa retí lọ́wọ́ Jìgan ní London?
Concert, anything, gbogbo kan, ẹ wá sí gbogbo kan tí mo ń ṣe tó pọ̀.
Ẹ jẹ́ kí n lọ prepare ticket a fẹ́ lò mú mọ̀.
Ọ̀dà Jìgan, inú gbogbo ayé ń dùn bó ṣe ń rí Jìgan báyìí.
Ọlọ́run, ó pọ̀, ó pọ̀, ọjà.
Àmọ́ Jìgan, ṣé kí ọkàn wa balẹ̀ pé Jìgan wọ̀ lù?
Ee, bàbá, mo ti wọ London sẹ, máa lo 8 years. Mo tó jáde.
Ọdún 8 Nílùú Yàṣàlì.
Mẹ́jọ. Ọlọ́run mi ṣeré.
Ẹ yára lé.
Ó ń dùn mọ́ mi.
Ẹ gbà mí o.
Ọlọ́run.
Jìgan lòun ti wọlé pé ọdún 8 lòun máa lò nílùú yìí.
8 ni máa lò. Ó ń dùn mọ́ mi.
Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ advice yẹ o.
Ọlọ́run, wẹ́dà. Ọlọ́run.
Ire bá lójú owó rí, ire ojú yóò máa rí. Ẹ má lè ti Jìgan lórí social media entertainment. Ire ire kàkà ó.